Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, bàbá mi lé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa nídìí. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́, ẹ ò mà ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn Ìgbò ti fárígá o, wọ́n ti fọ̀nà lé hàn wọ́n? Lọ́wọ́lọ́wọ́ báyìí nípínlẹ̀ Èkó, àwọn Ìgbò tó wà ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti fọ̀nà lé hàn wọ́n o, wọ́n ti ṣetán àti máa lọlé wọn o. Kódà wọ́n ti ń dá gbogbo àwọn Ìgbò padà. Gómìnà Èkó, ìyẹn Sanwó-Olú, Sanwó Èkó, ó dàbí pé àwọn Ìgbò rówó san mọ́ ní Èkó. Èyí ló wá mú kí gómìnà Sanwó-Olú kó máa lé wọn padà sí ìlú wọn. Kí ló dẹ̀ fa wàhálà? Kí ló fa ìbínú tó fi jẹ́ wípé Ìgbò fi ń kó lọ padà sí ìlú wọn? Gbogbo wa tá a bá mọ ibì kan tí wọ́n pè ní Ìlàjẹ community, bẹ́ẹ̀ ni Ìlàjẹ community ni o, níbi tí àwọn Ìgbò yìí forí sọ sí, tó ṣara wọn jọ sí. Ibẹ̀ mà ni wọ́n wò. Ibẹ̀ lọ́wọ́ tó bá lóbẹ̀ ló wá di yánpọnyánrin, tó wá di ṣùátá yànyàn báyìí. Ìjọba ti wá yarí tì wọ́n ní Ìlàjẹ community. Kí nìdí? Nítorí Ìlàjẹ community la pè é, ṣùgbọ́n ó dàbí pé ó ti di Ẹ̀bọ̀yìn community. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò tó ń pẹ́ níbẹ̀, out of 100, kódà 90 to 95% wọn, àwọn ọmọ Ẹ̀bọ̀yìn ló ń gbé ní Ìlàjẹ community. A ti ṣe wá ṣe tó jẹ́ pé ọmọ onílùú ò ní rí lé gbé mọ́. Àwọn àtọ̀húnrìnwá, àwọn yánmíní, àwọn gan-an ló máa wá gba ilẹ̀ Yorùbá. Irọ́ o. Èyí ló wá mú gómìnà ìlú Èkó tó fárígá, tó wó gbogbo ẹ̀. Èyí ló wá mú kí gómìnà Èkó kúkú yá kúkú wó bẹ́ẹ̀ pé wẹ́ bóyá ilẹ̀ ìjọba fẹ́ gbabẹ̀. Ìgbà tí bàbá ti wá wó bẹ̀ tán, báwọn ọmọ Ìlàjẹ ṣe yarí nìyẹn o. Bó ṣe sọ di ṣùátá yànyàn, ìyẹn àwọn ọmọ Ẹ̀bọ̀yìn àbí Ìlàjẹ náà la lè pè wọ́n torí àwọn gan-an ló dominate bẹ́ẹ̀ jù. Bó ṣe yarí nìyẹn pé gbogbo dúkìá àwọn, gbogbo nǹkan táwọn gbójúlé, gbogbo ẹ̀ pátápátá ni ìjọba ti wó. Wọ́n ní gbogbo ẹ̀ níjọba ti wó. Kódà ibi tó bá a dé, àní Sanwó-Olú ó ṣetán láti fọ̀ wọ́n, ó ṣetán àti lé wọn kúrò ní orílẹ̀-èdè Yorùbá. Ṣé ẹ fẹ́ gbọ́? Débi-débi pé àtìgbà tó ti wó ibẹ̀ báyìí, àwọn náà ò ríbi lọ o. Bẹ́ẹ̀ ni, wọn ò ríbi lọ rárá. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé odidi 6 days, ìyẹn ọjọ́ 6 ni wọ́n fi wó gbogbo àgbègbè yẹn wálẹ̀, tó dẹ̀ jẹ́ pé kò síbi tí àwọn ará bíi máa sùn. Fúndìí èyí, odidi ọjọ́ 6 ni wọ́n fi sùn sí ìta, tó jẹ́ pé inú òtútù ni wọ́n ń ká síta, tán faṣọ wọn bora. Ẹ wò ó, òun náà lẹ́rìí gbogbo dúkìá wọn, gbogbo property wọn ó di wì níta gbangba. Èyí ló mú káwọn gan máa pe etílé, kó máa pe àwọn ará wọn nílùú pé tí òkè yín ò bá gbè wá, á padà sílé wa. Èyí ló mú wọn tó fi ń bínú lọ padà. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ó dáa kéèyàn ní gómìnà gidi? Bẹ́ẹ̀ ni o. Ṣé rí odidi ọjọ́ 6 tó fi sùn ta yẹn náà lọ́ fi ń ṣe fídíò. Fún odidi ọjọ́ 6 yẹn, wọn ò jẹ́ kí fídíò gbẹ̀yìn, bẹ́ẹ̀ ló ń ṣe fídíò pàṣípàṣẹ regular láti fi lè jẹ́ kó yé gómìnà Ẹ̀bọ̀yìn náà wípé ìta làwọn ń sùn lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n gómìnà Ẹ̀bọ̀yìn ó wò pé àwọn ènìyàn mi ló ń ṣègbè lọ yìí, kíá ló fi odidi luxurious ló fi ránṣẹ́ sí wọn wípé ẹ wo, ẹ mọ́ bọ́lé o, ẹ mọ́ bọ́lé, ilé bàbá ọmọ ò bọ́mọ lẹ́rù, ẹ wọlé, èyí tẹ́ ẹ ṣe lájò náà ti tó, ẹ máa bọ́lé, ìkọ́kọ́ ò lé yín o, àwa gbà yín padà sílé. Bí ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń gbọ́ Ghana must go, Ghana must go, ṣùgbọ́n sìn àti gbọ́ Yíbò must go báyìí o, torí pé wọ́n ti padà fọ̀nà ta ọ̀wọ́n. Mi ò kàn lè sọ pé ó dáa bẹ́ẹ̀ ni, torí gànàgànà àwọn Yíbò yìí pọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé wọ́n máa halẹ̀ pé àwọn làwọn lè kó. Ìgbà yẹn lọ́mọ lọ́mọ mú torí ibú jáde. Bó rò bóyá kó pàtó páwọn làwọn lè kó ni.
Àpọ́nlé wọn mọ̀ pé ọ̀wọ̀ tó ń bẹ lára ọba ló fi ń pè lọ́ba. Bẹ́ẹ̀ ni o, ìgbà tó ti wá yẹ̀yẹ́ wọn báyìí sìn, níṣẹ́ ló rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìlú wọn. Gómìnà Anambra sì ti gbà wọ́n padà, ó ti fọkọ̀ kó wọn wálé o. Ṣùgbọ́n o, wọ́n wá béèrè béèrè kan, wọ́n tọrọ nǹkan kan lọ́wọ́ gómìnà wọn, pàápàá jùlọ lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kó dákun o, kí gómìnà ṣáà ti wá owó díẹ̀ fún wọn, pé kó ṣáà ti fún àwọn lówó. Owó tó bá fún àwọn yìí làwọn lọ́ọ́ máa fi start ara wọn ní ìlú wọn lọ́hùn, ìyẹn nílùú Ẹ̀bọ̀nyì lọ́hùn. Nítorí wípé bí ìlà ọba gbé ni àṣà máa gbé làlá, wọ́n fẹ́ máa gbé méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Èyí ló wá mú wọn sọ pé ó tó gẹ́, àwọn ò lè dúró sí Èkó mọ́, nítorí ó dàbí pé tónílé bá fàparí iṣu ohun àlejò, owó ilé tí ń tó lọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ṣé ìyẹn nìkan ni? Ìyẹn nìkan mọ̀ kọ́. Àfi bíi pé bóyá Ọlọ́run pé a kò lè sọ pé Ọlọ́run dídí kọjú ìjà sáwọn Yíbò ni, torí another one ló tún ṣẹlẹ̀ nìyẹn ní Ládìpọ̀, ọjà Ládìpọ̀ lẹ́kọ̀ọ́, níbi tí àwọn Yíbò ti ń tajà, níbi tó kó gbogbo ọjà wọn sí, anything electronics tó ń tà. Ọ̀rọ̀ òjijì báyìí níná kọ̀ déédéé lálẹ́ wù gbàrà. Ṣe mọ̀ pé Báíbù ní iná ṣáájú ojú wa, àwa mọ̀ bóyá iná ṣáájú àwọn ọmọ Yíbò ni. Iná lálẹ́ wù níbẹ̀ ni o, tó sì jó gbogbo ọjà wọn run. Kódà iná sọ wọ́n dẹdun arinlẹ̀, ó jó ọjà wọn run. Bó ṣe gùn tó, bí Ládìpọ̀ ṣe gùn tó, bí ibi ìsọ̀ àwọn ọmọ Yíbò yẹn ṣe gùn tó, bẹ́ẹ̀ iná ṣe ṣẹ́yọ síbẹ̀. Ó wá dàbí pé kíní ìfẹ́ dàbí set up. Àá Ìlàjẹ community àwọn ṣe tiwọn náà, Ládìpọ̀ náà ó ṣe tiwọn. Èyí ló wá mú wọn pọkànpọ̀, tó mú wọn pa ìrònú wọn pọ̀ pé ilé tó lọ ó dàbá àwọn aráabí yóò fẹ́ wá mọ́. Èyí ló jẹ́ káwọn náà papọ̀ kọ́ tó fi sọ pé àwọn ò lẹ́kọ̀ọ́ wá mọ́ o, àwọn ń padà sílé wọn. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n táwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ní tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n jẹ́ gbà ni, wọn ò ní gba ọmọ Yorùbá láàyè kó wọ ilẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni o, wọn ò ní gba ọmọ Yorùbá láàyè. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ ṣe lórí ilẹ̀ wa náà ti tó, ẹ wá máa lọ lé yín. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá mi bó ẹ bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá máa láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.